Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n máa ń fi ojú di àwọn ewéko látàrí pé wọn ò mọ̀ pé kò sí ohun tí àwa ń ṣe tí àwọn náà ò lè ṣe. Àwọn ewéko náà máa jẹun. Ìlànà tí wọ́n sì fi ń jẹun ó yàtọ̀ gédégédé sí ti àwa èèyàn. Ìlànà ọ̀hún là ń pè ní ìfìtànsán òòrùn pèsè oúnjẹ, photosynthesis. Kí ni photosynthesis? Photosynthesis ni ìpèsè oúnjẹ, pàápàá jùlọ ṣúgà okùn, láti ara oòrùn, afẹ́fẹ́ gáàsì àti òyì èédú tí a tún lè pè ní afẹ́fẹ́ èédú àbí gáàsì èédú, carbon four oxide náà lèyí. Àwọn èròjà yìí ni wọ́n máa parapọ̀ láti pèsè oúnjẹ fún àwọn ewé. Kí wá ni àwọn èròjà tí ó máa ń pèsè oúnjẹ yìí jẹ́? Báwo ni wọ́n ṣe ń wọnú ewé? Ewé ní ihò fótórófótóró nínú rẹ̀ tí a ò lè fojú lásán rí àfi tí a bá lo afẹ̀ràn. Ihò yìí náà ni ó wà ní inú lámínà. Nígbà tí a bá wo ewé níbi tó ti tẹ́ pẹrẹsẹ, òun náà ni à ń pè ní lámínà. A ó sì tún rí pé igi máa ń fa omi mu láti inú ilẹ̀ pẹ̀lú lílo gbòǹgbò rẹ̀. Ṣùgbọ́n ibi tí à ń lọ kọ́ nìyẹn. Ewé tí ẹ̀ ń wò yẹn bó ṣe tẹ́ pẹrẹsẹ yẹn, ó ní ihò fótórófótóró lórí rẹ̀. Ihò yìí, òun gangan ni à ń pè ní stomata. Ihò yìí ló dàbí ẹnu tí ewé fi ń jẹun, òun ló fi máa ń jẹun tó máa ń lanu. Òun lẹ sì ń wò nínú àkásílẹ̀ yìí. Bó ṣe ń lanu yìí náà ni yóò máa gba àwọn oúnjẹ tó nílò. Ibi tí ewé ti so mọ́ ara wọn ni à ń pè ní petiole, ṣùgbọ́n ibi tí à ń lọ kọ́ nù. Mo sọ wípé nígbà tí ewé bá tẹ́ pẹrẹsẹ náà ni à ń pè ní lámínà. Ẹ jẹ́ ká wọnú ewé lọ. Nígbà tí ẹ bá wọnú ewé lọ, ìta ewé tí ń dán bọ́rọ́bọ́rọ́ tó dàbí rọ́bà là ń pè ní cuticle. Òun gangan ni ìta ewé tí ẹ̀ ń rí, orí ewé tẹ̀ ń wò níta yẹn, òun là ń pè ní cuticle. Ìpele tó tẹ̀lé ni epidermis. Òun gangan ni ìpele ewé tó tẹ̀lé. Cuticle ló ń dán bọ́rọ́bọ́rọ́ níta. Ìpele kejì ni epidermis. Ìpele kẹta náà wá ni ó jẹ́ àwọn ìpele tí ó sopọ̀ mọ́ra wọn tí àwọn olóyìnbó ń pè ní mesophyll layer. Odi ni a lè fi mesophyll layer ìwé, wọ́n tún máa ń pè ní palisade. Odi fence, òun la lè fi mesophyll layer ìwé. Ó sì ní àwọn àdìpọ̀ oríṣiríṣi iṣu nínú àwọn ewé. Ìsàlẹ̀ pátápátá náà ní ẹnu ewé tá a mọ̀ sí stomata wà. Ó sì ní kíndìnrín nínú rẹ̀. Kíndìnrín yìí ló máa ń padé sí ẹnu, padé sí ẹnu, tó máa ń gba omi wọlé jáde tí a mọ̀ sí guard cells. Ká wá bọ́ sí ọ̀nà tí òyì èédú àbí gáàsì èédú fi ń wọ inú ewé. Àwọn gáàsì èédú máa ń wọ inú ewé láti inú ẹnu wọn, tí wọ́n ó sì máa bọ́ sí inú ewé lọ fi ṣe ibùdó. Ẹ wá jẹ́ ká wo odi yìí. Oríṣiríṣi èròjà ló wà nínú odi yìí. Èròjà àkọ́kọ́ tí ń bẹ nínú ẹ̀ náà ni afa òòrùn mu gangan tí a mọ̀ sí chloroplast. Inú chloroplast yìí gangan ni òòrùn ti máa ń di fífà mu. Inú ibi tí chloroplast yìí sì fi ṣe ibùgbé nínú ewé náà là ń pè ní thylakoid. Thylakoid ló dàbí àtẹ òòrùn tá a mọ̀ sí solar panel. Òun gangan ni yóò ran chloroplast lọ́wọ́ láti fa òòrùn mu. Chloroplast gangan ni ẹ̀yà tí í fa òòrùn mu nínú ewé, ṣùgbọ́n thylakoid gangan ni ó fi ṣe inú ibi tó ń gbé, nígbà tí thylakoid náà wà nínú mesophyll layer tàbí palisade. Ọ̀nà wo ni ìpòpọ̀ oúnjẹ ṣe ń wáyé nínú ewé? Inú ewé gangan ni kíṣìnì tí a mọ̀ sí ilé ìdáná àwọn ewéko. Ìpele méjì sì ni fífi ìtànṣán òòrùn pèsè oúnjẹ máa ń gbà wáyé. Ìpele àkọ́kọ́ ni à ń pè ní ìpele tó máa ń wáyé lọ́sàn-án gan. Ìpele kejì ni à ń pè ní ìpele àfojúgànjọ́ wáyé. Òrugànjọ́ ni ìpele yìí máa ń wáyé, light and dark reaction. Èyí tó máa ń wáyé lọ́sàn-án gan tá a mọ̀ sí light reaction ló nílò òòrùn láti ṣiṣẹ́. Nígbà tí ewé bá ti fa òòrùn mu látàrí ìrànlọ́wọ́ afa òòrùn mu chloroplast, àwọn èròjà yòókù náà ṣiṣẹ́ pọ̀. Omi tí ó wáyé láti inú gbòǹgbò, láti inú yèèpẹ̀ bọ́ sínú gbòǹgbò náà ni ó lò. Nígbà tí ó bá lo omi yìí, òòrùn ó di fífà mu, yóò sì fa afẹ́fẹ́ amúnájò oxygen láti inú afẹ́fẹ́ náà. Yóò sì tún fa òyì èédú láti inú afẹ́fẹ́. Àwọn mìíràn nígbàgbọ́ wípé afẹ́fẹ́ amúnájò ó jẹ́ ìdọ̀tí. Kìí ṣe ìdọ̀tí ni afẹ́fẹ́ amúnájò tí àwọn ewéko ń lò jẹ́. Kékeré rẹ̀ wúlò láti pèsè oúnjẹ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ làwọn máa ń fi síta gẹ́gẹ́ bí èyí tí wọn ò lò. Èyí túmọ̀ sí pé oxygen náà wúlò nínú ìpèsè oúnjẹ àwọn ewéko. Bákan náà ni àwọn amúnáwá tí a mọ̀ sí electrolytes. Nígbà tí ìpòpọ̀ oúnjẹ bá wá ń wáyé, iná tí wọ́n fà mú láti ara òòrùn yìí yóò jẹ́ èyí tó máa pín omi yìí sí méjì tá a mọ̀ sí photolysis of water. Pínpín omi nígbà tí àwọn ewéko bá ń pèsè oúnjẹ wọn lọ́sàn-án gan, òun là ń pè ní photolysis of water.
Nígbà tí photolysis of water yìí bá wáyé, ìpèsè ṣúgà afáralókun ti fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ó sì máa ń lo agbára lọ́pọ̀lọpọ̀ gan. Nígbà tí wọ́n bá wá ti pèsè ṣúgà afáralókun, wọ́n máa lo àwọn amúnáwá electrons náà. Oxygen atom wà lára tí wọ́n máa ń lò. Gágá afẹ́fẹ́ gáàsì amúnájò là ń pè ní oxygen atom. Gágá rẹ̀ ni, kì í ṣe èyí tó pọ̀ ni wọ́n á lò. Ṣùgbọ́n èyí tó pọ̀ ni wọ́n á fi síta lẹ́yìn ìgbà tí wọ́n bá parí ìlànà tí wọ́n fi ń pèsè oúnjẹ yìí tán. Ìlànà kejì tí a mọ̀ sí dark reaction, òun ló máa ń wáyé lálẹ́. Ibẹ̀ sì ni ìpèsè àwọn ẹ̀là tí a mọ̀ sí kẹ́míkà oríṣiríṣi ti máa ṣẹlẹ̀. Àwọn ẹ̀là yìí, ẹ máa rí bí wọ́n ṣe ń di fífi ṣọwọ́ síra wọn nínú fọ́nrán yìí tí ẹ bá wò dáadáa. Ẹ sì rí wípé àwọn nǹkan tó ń ràn mọ̀mọ̀mọ̀mọ̀ yìí, òun náà ni ó jẹ́ oòrùn. ATP, òun náà ni wọ́n máa ń wáyé látàrí àwọn amúnáwá tí wọ́n lò láti pèsè oúnjẹ wọn lọ́sàn-án gan. Wọ́n ó sì pèsè omi náà padà àti afẹ́fẹ́ amúnájò oxygen. Àwọn ohun tí a mọ̀ sí chemical equation rẹ̀ náà ni wọ́n ń kọ sí ojú ìwòran yìí kí ó lè yé ẹ̀yin tí ẹ jẹ́ akẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n ẹ̀yin tí ẹ kì í ṣe akẹ́kọ̀ọ́, ẹ ṣá mọ̀ wípé lọ́sàn-án gan, nígbà tí ìdáná bá ń wáyé nínú ewé àwọn ewéko, pínpín omi máa ń wáyé nínú ewé àwọn ewéko tí a mọ̀ sí photolysis of water. Ẹ̀yà ara tí ó sì ń wúlò púpọ̀ jù láti ṣe iṣẹ́ yìí fún wọn, gbòǹgbò ní àkọ́kọ́ tí ó máa ń fa omi mu láti inú yèèpẹ̀. Ewé náà jẹ́ èkejì. Inú ewé sì ni ilé ìdáná àwọn ewéko. Ẹnu àwọn ewé náà ni a mọ̀ sí stomata. Ihò ló jẹ́. Inú ibi tí stomata dẹ̀ wà, òun náà ni a mọ̀ sí lamina. Ní alẹ́, òun náà ni àwọn oríṣiríṣi ẹ̀yà kábọ́ọ̀nù tí a mọ̀ sí èédú, gáàsì èédú ni wọ́n ó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ nínú ewé náà. Nígbà tí wọ́n bá wá ń ṣiṣẹ́ oríṣiríṣi wọ̀nyí, àwọn náà máa pèsè oríṣiríṣi èròjà láti ran ìpèsè oúnjẹ lọ́wọ́ fún àwọn ewéko. Oúnjẹ tí àwọn ewéko ń pèsè yìí kìí ṣe pé wọ́n máa ń jẹ gbogbo ẹ̀ ní àjẹkì. Ó wà lára ohun tí ó ń fún agbára ní orílẹ̀ ayé. Ara oúnjẹ tí àwọn ń pèsè yìí làwa ti ń rí agbára lórílẹ̀ ayé o. Agbára láti ṣe gbogbo iṣẹ́ tá à ń ṣe. Nítorí pé nígbà tí àwọn ewéko bá pèsè oúnjẹ yìí tán, ẹran tí ẹ̀ ń sìn yóò bọ̀ síbẹ̀, yóò jẹ ewé. Ẹ̀yin náà ó rí ewúrẹ́, ẹ pa jẹ tàbí adìẹ. Èyí ni ó jẹ́ orísun agbára lórílẹ̀ ayé. Ìdí nìyí tí àwọn oníwádìí ìmọ̀ ìjìnlẹ̀ fi máa ń wí pé oòrùn gangan ni orísun agbára àkọ́kọ́ lórílẹ̀ ayé. Ní òpin ìfi ìtànṣán oòrùn pèsè oúnjẹ, àwọn nǹkan wo ni ó máa ń wáyé àti pé àìpòpọ̀ wo ló máa ń wáyé? Àwọn nǹkan tó máa ń pòpọ̀ náà ni ẹ ti rí un. Àwọn tó sì máa wáyé ni ṣúgà ńlá afún ara lókun àti àwọn oríṣiríṣi nǹkan míì bí omi, bí afẹ́fẹ́. Ìpèsè oúnjẹ ṣe pàtàkì fún àwọn ewéko púpọ̀ nítorí pé ara wọn ni àwa náà ó ti rí agbára tí a ó fi ṣe ilé ayé wa. Ìdọ̀tí kọ́ ni oxygen tó jẹ́ afẹ́fẹ́ amúnájò jẹ́ o. Wọ́n kàn máa ń tì síta nítorí pé wọn ò nílò ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ni. Ẹ má jẹ́ kí wọ́n ṣì yín lọ́nà pé oxygen is a waste product of photosynthesis. Ìwádìí ti mọ̀ wípé kì í ṣe ìdọ̀tí rárá. Àpọ̀jù rẹ̀ ni wọn ò nílò. Òun sì ni ó wúlò púpọ̀ jù fún àwa láti mí símú láti ṣe ìṣẹ̀mí wa. Ẹ follow wa, kẹ́ like page wa, kẹ́ share rẹ̀. @Biology ní Yorùbá lórí Facebook. Ẹ ṣeun.